Ẹ kú dédé wòyí. Ẹ jẹ́ kí n mú yín rin ìrìn àjò mi láti orílẹ̀-èdè Nàìjíríà sí United Kingdom ní on the 21st of November, ọjọ́ Tuesday. Òun lẹ ti rí tí wọ́n ti ń di ẹrù mi yìí. Bí ó tilẹ̀ jẹ́ wípé bí ìyàwó mi ti ń di ẹrù náà, ó ní ọkàn mi wúwo gidigidi, ṣùgbọ́n kò sí ohun tí mo lè ṣe. Ọmọ mi rèé tó ń ba ọkàn jẹ́ nítorí ó ti mọ̀ wípé bàbá òun ti ṣetán láti rin ìrìn àjò. Inú rẹ̀ kò dùn, kódà tipátipá ló fi ń jẹun. Ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n wà níbẹ̀ ni wọ́n ń rọ̀ ọ́ nítorí pé ìṣẹ́jú ìṣẹ́jú òun ló ń ké. Èmi náà ò lè pa á mọ́ra mọ́. Mo wọnú yàrá, mo fọwọ́ lẹ́rán. Mò ń wò wọ́n bí wọ́n ti ń di ẹrù mi. Ìrònú gba ọkàn mi wípé ọjọ́ wo ló tún dà tí màá tó fojú kan taya tọmọ àtẹbí tó ń tàwọn ọ̀rẹ́. Nígbà tó di ọjọ́ Wednesday 22nd, wọ́n ti di gbogbo ẹrù mi tán. Àwọn ẹ̀gbọ́n mi ti dé, kódà àbúrò mi ń bẹ lọ́dọ̀ mi pẹ̀lú màámi. Inú ilé ti kún fọ́fọ́. Lẹ́yìn ìgbà tí a gbàdúrà tán, kí ló tún kù tá a fẹ́ ṣe? Mo bẹ̀rẹ̀ sí ní jẹun pẹ̀lú ọmọ mi. Nígbà tá a jẹun tán, mo wọlé, mo ní láti lọ múra. Ṣùgbọ́n ká tó múra, bí mo ti ń jẹ oúnjẹ ọ̀hún gan kò lọ lẹ́nu mi nítorí wípé ó jẹ́ ohun tí kò dùn mọ́ mi rárá láti fi ìyàwó àtọmọ sílẹ̀ tó ń tẹbí. Ṣùgbọ́n kò sóhun tá a lè ṣe. A ní láti gbìyànjú ajé ká tún sún síwájú. Bí mo ti ń wọ bàtà, tí mò ń wọṣọ, tí mò ń múra, ó lọ́mọ mi ń wojú mi tó sì ń wò mí wípé ṣé bàbá yìí ti ń lọ náà nìyẹn? Kò gbèṣù, bẹ́ẹ̀ ni kò bẹ̀gbà. Di ohun kan tí ọmọ mi lè ṣe, òun náà ni wípé ó bú sẹ́kún gbẹrẹgẹdẹ. Kódà inú rẹ̀ kò dùn rárá. Ó ké gidigidi. Ó fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn nínú ẹkún àti omijé rẹ̀ kíkan. Mo gbé e láti fà á mọ́ra, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, ọ̀dọ̀ ìyá rẹ̀ ló lọ. Ó fà mọ́ ìyá rẹ̀, ìyá rẹ̀ náà doríkodò. Omi jábọ́ lójú ẹ̀. Ó padà wá bá mi. Mo gbé e sókè, mo fà á mọ́ra. Mi ò lè pa ìbànújẹ́ ọkàn mi mọ́ra mọ́ nítorí wípé omijé ti kún ojú tèmi pẹ̀lú. Mo fà á mọ́ra, mo nu ojú rẹ̀ nù. Mò ń fi lọ́kàn balẹ̀ wípé bó pẹ́ bóyá, mò ń padà bọ̀ wá mú òun àti màmá rẹ̀ kí àwa méjèèjì gbogbo, ká àwa mẹ́tẹ̀ẹ̀ta tún lè jọ máa jùmọ̀, ká lè jọ máa gbé papọ̀. Lẹ́yìn eléyìí, ìyàwó mi pẹ̀lú, mo fà á mọ́ra nítorí wípé mo wò ó, omijé kún ojú tèmi pẹ̀lú. Nítorí àkọ́kọ́, mo ronú ibi tí Olúwa ti ń mú mi bọ̀. Mo rántí ibi tó bá mi dé àti ibi rere tó ń wulẹ̀ tó ń mú mi lọ. Mo rántí lẹ́ẹ̀kejì wípé ìlú tí mò ń lọ, mi ò mara, mi ò mọ̀nìyàn, bẹ́ẹ̀ ni mi ò débẹ̀ rí. Báwo ni mo ṣe fẹ́ ṣe é? Kò tán síbẹ̀. Mo wá wojú ìyàwó mi. Mo wò wípé nígbà tí mo bá lọ, ta ni yóò máa di gbogbo àwọn àlàfo gbogbo tí mo ti ń dì? Ta ni yóò dúró gẹ́gẹ́ bí ọkọ? Bẹ́ẹ̀ ni ta ni yóò sì máa ṣe bí bàbá? Ṣùgbọ́n o, bó pẹ́ bóyá, bí Olódùmarè bá ti fún wa lórí ọ̀fẹ́, dandan ni ká tún jọ papọ̀ láti máa gbé pọ̀ gẹ́gẹ́ bí ẹbí. Owó ṣe òjóró, bẹ́ẹ̀ ni ìgbìyànjú kò tún tó. Ṣùgbọ́n o, ẹ jẹ́ kí mi lọ pèsè àyè sílẹ̀. Omi jábọ́ lójú mi. Ìyàwó mi ń nù mí lómijé nù. Bẹ́ẹ̀ náà ló ń fi mí lọ́kàn balẹ̀ wípé àwọn á dilé mú, àwọn ò sì ṣohun gbogbo bó ti tọ́. Àwọn ẹ̀gbọ́n mi ti ń dúró ní sitting room láti jẹ́ kí wọ́n bá mi sọ̀rọ̀ ìdágbére, kí wọ́n sì gbàdúrà fún mi pẹ̀lú. Lẹ́yìn àdúrà àti ọ̀rọ̀ ìkìlọ̀ tó ń ti àmọ̀ràn gbogbo, mo múra o. Mo sọ wípé kí ló kàn? Ẹ jẹ́ ká ya fọ́tò nítorí àkókò láti lọ fò òun ló ti ń sún mí tílé. Mo súnmọ́ ohun mọ́ àti ìyàwó láti bá wọn ya àwòrán ìkẹyìn ní orílẹ̀-èdè Nàìjíríà kí n tó ta kọ́ṣọ́. Màámi pẹ̀lú ń bẹ níbẹ̀. Mo bá wọn yàwòrán. Ìyàwó mi ṣáà ń doríkodò lẹ́ẹ̀mẹwàá nítorí wípé ó mọ̀ wípé ààyè mi pẹ̀lú yóò yọ́lẹ̀. Àwọn ọmọọṣẹ́ mi lélẹ́yìí, Táyé àti Fẹ́rànmi, àwọn tí wọ́n dúró gẹ́gẹ́ bí ọkùnrin nílé. Ìyá àrà lélẹ́yìí, Ọlámídé Ọlásànlóye tó jẹ́ oníròyìn. Adé airport o, níbi tí a ti fẹ́ fò. Ẹ̀yin ará, apá kìíní lélẹ́yìí, kí ló ṣẹlẹ̀ lápá kejì? Màá sọ fún.